Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi sì mo tẹ̀ fẹ́ fi sọ̀rọ̀. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, yẹ ká ṣe dáadáa because àmọ́ tó ń wò wá. Mo lọ rí patient kan sìn and I'm coming from the house. Even òkè ibìkan ló ń gbé, mo wá tẹ̀ ń rò sínú ara mi pé báwo làwọn èèyàn ṣe ń kọ́lé sírú àwọn òkè báyìí. Very big house, huge. Mo tiẹ̀ ń bá àbúrò mi sọ̀rọ̀ lọ́wọ́ ni mo wá fi gbogbo àwọn ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ wa, mo fi wọ́n pé tí wọ́n bá lọ ṣèṣì, tó bá drive dáadáa, inú kòtò máa ló máa kó sí o. So mo ṣáà dọ́dọ̀ ọkùnrin yẹn, mo lọ wò ó because ó jẹ́ èèyàn kan tó máa ń mutí gan. So, but kò tíì 60. So mo ṣáà ń bá sọ̀rọ̀. Àgbàlagbà kan ló let me in, bàbá arúgbó. So mo wá wò pé no, this is not my patient mo lọ rí. So wá lọ́mọ òun ni mo wá rí. Pé ṣé mo bá sọ̀rọ̀? Mo ní mo bá sọ̀rọ̀ pé mo kọ́kọ́ bá ọmọ kékeré kan sọ̀rọ̀. Pé wá lọ gbé fóònù fún bàbá ẹ̀, bàbá ẹ̀ wá ní kí n máa bọ̀. Bí nǹkan tí mo ṣe wá ní. So man yẹn wá jókòó, àgbàlagbà ni. Bí ṣe ń interrogate ọmọ ẹ̀, ó ń ṣọ́ mi, kò sọ ọ̀rọ̀ kankan. Ó ṣà ń wò mí. So mo ṣáà ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Because tá a bá lọ sílé, a máa wo bó ṣe ń ṣe. Ìgbà míì tó bá need help, a sọ fún àwọn ẹlòmíì bóyá wọ́n lè need physical therapist, wọ́n lè need occupational therapist, wọ́n lè need ẹni tó máa wẹ̀ fún wọn or social worker, things like that, speech therapist. So mo ṣáà bá sọ̀rọ̀, mo lọ wo òògùn ẹ̀, wá ní list òògùn òun ó wà nínú bathroom. Mo ní no, pé màá wo list yẹn, but mo ní láti wo àwọn òògùn yẹn. Wọ́n ṣe sọ fún wa ní a láti wo àwọn òògùn yẹn because àwọn òògùn míì tó ń lò, wọ́n sọ pé kó má lò mọ́, àwọn míì ti expire. So èèyàn láti wo àwọn òògùn yẹn síra wọn. So mo wá ní, "Yeah, I will write down the list, but mo sì máa lọ wo ibi tó kó òògùn sí." Wá ní go ahead. So mo ṣáà ṣe gbogbo yẹn, mo dẹ̀ fọ̀rọ̀ wá lọ́rọ̀ lẹ́nu wò, mo béèrè bó ṣe ń ṣe kinní kan. Ó wá ní ìgbà tí òun divorce lòun bẹ̀rẹ̀ sí mutí, bóyá 18 years ago. Mo wá ní yeah, pé a lot of àwa náà, gbogbo wa là ń go through something, but seeking help is the first step. Mo ní kó join ní AA, ó wá lóun ti join wọn rí pé kò help òun. Mo wá ní but ó sì lè join ẹ̀ ńsìn because ó ti dàgbà sínsìn. Then mo wá tún wá sọ pé gbogbo nǹkan tá a máa ń ṣe láyé ìgbà mi, tó bá jẹ́ pé negative, kò bá jẹ́ positive náà, àwa nìkan la máa ń rò pé ó affect, but ó affect àwọn family wa náà tó wà lẹ́gbẹ̀ẹ́ wa tó ń rí bá ṣe ń ṣe, because looking at the house, looking at all the cars they park out there, they are rich, they are okay. Assumption mi nìyẹn, because ilé yẹn ó tóbi gan, èèyàn máa sọnù ni wọ́n láti mú èèyàn wọlé kó mú ẹ jáde ni. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ kọ́ nìyẹn. But ìgbà tí mo wá jáde, bàbá yẹn wá sìn mí jáde in his 80s. Syria ló ti wá, but wọ́n ti pẹ́ nílùú yìí. Mo wá tiẹ̀ wá ní kí n béèrè pé iṣẹ́ wo ni bàbá yẹn ń ṣe. Bàbá yẹn ní doctor lòun. Màá wò pé doctor ni bàbá yẹn because he just sat there looking at me, wo nǹkan tí mo ṣe. Ó wá ní, "Can I tell you something?" Mo ní, "Yeah." Ó ní, "You are a very, very good nurse." Ó ní òun kàn ń wò mí níbi ṣe ń ṣe interaction mi pẹ̀lú ọmọ òun. Ó ṣáà dúpẹ́ lọ́wọ́ mi and I feel very happy because he was just looking at me curiously. Kò sọ nǹkan kan, kàn cross ẹsẹ̀. Bàbá arúgbó is in his 80s. Ó kàn wò mí, àṣé ó ń wo interaction mi pẹ̀lú ọmọ ẹ̀ ni. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí o, ẹ jẹ́ ká máa ṣe pé ká máa ṣe bí ẹni pé somebody is watching us. Even if there's nobody there, there's somebody up there that is looking down tó ń wò wá. Nǹkan tá a bá nígbà, ẹ má jẹ́ ká ṣe é fún ọmọlàkejì wa. Ìgbà tí ó ṣáà sìn mí dé ta, òun ló tó help mi náà láti maneuver mọ́tò mi pé lọ síwájú, lọ sẹ́yìn. Ó wá ní, mo wá ní báwo lọ ṣe ń sọ thank you nílùú, wá ní shukran, mo wá ní shukran. Mo dẹ̀ tún wá sọ èdè kan pé it means God bless you. Mo ní mo accept ẹ̀. Jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa because ọmọ ẹ̀ ló wà abrupt because do this, do that ni, but State of mind ẹ̀ nìyẹn. Ìgbà míì, àwọn èèyàn wọn máa ń ṣe nǹkan fún wa tá a máa bínú, but what about state of mind tó wà ń gbà yẹn? Ká máa fi sí in consideration. A lot of people are going through hell now. They are not okay physically, mentally, spiritually. They are not okay. Tó gbogbo àwọn aṣọ à ń rẹ́rìn, ẹlòmíì, they are hurting inside. And a lot of people that laugh too much, there is a lot of pain embedded in them. Ọlọ́run má mú wa. Kì í ṣe gbogbo wọn náà tó ń rẹ́rìn lọ ní pain o, but kò sí ẹ̀dá kan tó wà láyé yìí tó máa sọ pé òun ò ní nǹkan kan tó ń bother òun. Severity ẹ̀ ó kàn yàtọ̀ síra wọn ni. Ọlọ́run ní mú gbogbo wa o. Bóyá ká máa ṣe nǹkan bẹ́ẹ̀ ni pé there's somebody watching us. Ká ní integrity everything tá a bá ń ṣe. Ká ṣe nǹkan gidi níta, ká ṣe nínú ilé. Bí ẹlòmíì, they are fond of doing nice thing out there, but inside you, who are you? What are you wishing your fellow human beings? Ṣé o máa ń ṣèkà? Ṣé o fẹ́ràn ọmọlàkejì ẹ? Just be kind. And please, this year 2026, try to say thank you. Táwọn èèyàn bá ṣe nǹkan fún you, just say thank you. Tó bá ṣẹ̀yàn, "I'm sorry, please," just few words ni. Ó lè máa ń break nǹkan, ó lè máa ń fix nǹkan náà. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ̀ níbọ̀ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.